Wàá bẹ̀rẹ̀ láti ibi, wàá ṣe dé, aha, wàá ṣe dé bí.
Borí bá kún alábẹ́ là á ké sí, bódò bá kún aránṣẹ́ pòmùwẹ̀. Ètò àmì àti celeb mi ló tún gbòde kan. Ẹyẹ méjì ò kí ń jàṣà. Olúwa Tóbilọ́ba Dáramọ́lá Glamour Lady látọ́kùn ẹ̀. Yẹmí Ṣòdìmú ní celeb mi tòní. Àbí wọn ní 29 January 1960. Wọ́n jẹ́ òṣèré orí ìtàgé, agbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán àti rédíò ni wọ́n. Wọ́n máa ń darí eré orí ìtàgé, wọ́n sì tún máa ń ṣe é. Àbí celeb mi Yẹmí Ṣòdìmú nílùú Abẹ́òkúta. Wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ ayé wọn ní ààfin Aláké tilẹ̀ Ẹ̀gbá, níbi tí wọ́n ti mọ̀ nípa àṣà Yorùbá. Wọ́n lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, tí wọ́n sì obtain Bachelor of Arts, BA degree in Dramatic Art, kí wọ́n tó later proceed lọ sí University of Lagos, where he received a Master of Arts, MA degree in Mass Communication. Celeb mi Yẹmí Ṣódìmú bẹ̀rẹ̀ acting career wọn lọ́dún 1976, the same year tí wọ́n feature nínú movie Village Headmaster. Celeb mi was known for his lead role Ajani in Oleku, a movie directed and produced by Tunde Kelani. He is now a popular broadcaster at Fresh FM and Yes FM 101.7 Ìbàdàn. Celeb mi kópa nínú fíìmù Ṣàwòrò Idẹ, Oleku àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tán lẹ́nu, ó kù síkùn nípa celeb mi tòní, Yẹmí Ṣódìmú. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀, ẹ jẹ́ àtúpàdé lórí mi àti celeb mi. Orúkọ mi ò yí padà, Olúwa Tóbilọ́ba Dáramọ́lá Glamour Lady ló kọ́ tèmi. Èmi nìtọ̀nà èdè tó ń tọ̀sán lórí afẹ́fẹ́. Mo tàn fara wájú ọ̀rìn kedere, mo tàn fẹ́rẹ́ ẹ̀yìn wọ́n rìnà tààrà. Ọmọ tó fẹ́lẹ̀ rìn tí ò fagídí ṣe fashion. Ire o.
Rárá o, eléyìí kan wàá kọ̀wé ní tiẹ̀ ni. Ẹ